Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sí tìgbọ́yìn àti sójú wòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ àdíje dupò sípò ààrẹ nínú abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò èyí tó wáyé lọ́dún tó kọjá, ọdún 2023, ti bẹ̀rẹ̀ sí ní tutọ́ sókè sí ara wọn lójú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn ènìyàn. Fún ìgbà àkọ́kọ́ lọ́dún 2024, òkùnkùn bírímù bírímù bẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n fẹ̀rúnú wọn wọ̀n ni wọ́n ti dí òpópónà eléyìí tó jẹ́ òpópónà márosẹ̀ ní ìpínlẹ̀ Minna látàrí bí ìgbáyégbádùn àwọn èèyàn bó ṣe ti ń nira. Ẹni tó jẹ́ ọba aládé tí orí kó yọ nínú àwọn ọba tí wọ́n ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ borí ṣe kó yọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé àwọn ò ní yé máa fi àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń sin ìlú lórílẹ̀-èdè bàbá wọn, ìyẹn àwọn àgùnbánirọ̀, sí àwọn ìpínlẹ̀ eléyìí tí kò sí ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ níbẹ̀ mọ́. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Alhaji Atiku Abubakar, ló ti bẹ̀rẹ̀ sí ní dá gbogbo ẹ̀bi bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà yìí bí ó ṣe dagun, ló ti bẹ̀rẹ̀ sí ní dá lé ààrẹ tí ń bẹ lórí àlééfà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lè lórí wípé kò ní àwọn ìpinnu eléyìí tó dára ní àlàkalẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar lọ́jọ́ Àìkú Sunday òun náà ni ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ̀yìn yọ níbi tí ẹni tó ń ṣojú ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn àti ọgbọ́n àtinúdá, yun Báyọ̀ Ọ̀nànúgà, bẹ̀rẹ̀ sí ní fi èsì fún Alhaji Atiku Abubakar tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú abẹ́ ẹ̀sìn ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, látàrí bí Atiku Abubakar bó ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí níbi pa lápàjù, èyí tó tún jẹ́ wípé wọn ò ní agbára àtúrí ọ̀fẹ́ láti lè ra nǹkan jẹ sí ẹnu ara wọn bó ti tọ́ àti bó ti yẹ, wípé àwọn ìpinnu èyí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní òun náà ni kò jẹ́ ìpinnu tó dára. Báyọ̀ Ọ̀nànúgà ló fèsì fún Àtíkù Abubakar. Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ ìkan lára àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, òun náà ni ó ṣe àpèjúwe ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alátakò tí ò nágbára àti alátakò eléyìí tó jẹ́ ọgbọ́n orí rẹ̀ nìkan ṣo ní fi ń sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun ló sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn àlàkalẹ̀ eléyìí tí ó ti là kalẹ̀ òun náà ni yóò padà wá jẹ́ àfikún àti tí yóò mú ìlọsíwájú bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní kòpẹ́kòpẹ́. Àtíkù Abubakar ti bẹnu àtẹ́lu ètò ìṣúná títọ́dún 2024 èyí tí wọ́n pè ní tírílíọ̀nù 28.7 náírà tí wọ́n yóò lò, tó jẹ́ pé síbẹ̀ kò tí ì ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Fún ìgbà àkọ́kọ́ lọ́dún 2024, òun náà ni wọ́n sọ pé láàrin oṣù kínní àkọ́kọ́ tó wà nínú ọdún yìí títí di àsìkò yìí, òun ni iná mọ̀nàmọ́ná ló ti bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ìlú kọ̀ọ̀kan eléyìí tó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè yìí, títí di ọjọ́ Àìkú Sunday àná yìí, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fojú winá wípé kò sí iná ní àwọn àgbègbè ọ̀hún náà fi ìgbà àkọ́kọ́ lọ́dún yìí. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ àjọ tó ń rí sí ìpèsè náà ọ̀hún lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún TCN ni wọ́n sọ pé àwọn kọ̀ọ̀kan ni ó dé bá àwọn agbègbè eléyìí tí iná ti ń jáde náà wá níbi àwọn agbègbè ìpèsè iná Ibom Power Island, Feeding Eket àti Ekim pẹ̀lú Utu pẹ̀lú Uyo lásìkò ìgbà náà. Ẹni tó jẹ́ abẹnugan fún àjọ TCN ọ̀hún náà, ìyún Ndidi Mbah, Òun náà ló ti sọ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni àwọn tí ń gbìyànjú láti dí àwọn àlàfo ọ̀hún náà padà, gẹ́gẹ́ bí àwọn iná mẹ́gáwáàtì ọ̀hún eléyìí tí wọ́n ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó já wálẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé látàrí àwọn afẹ́fẹ́ gáàsì yìí tí wọ́n ń lò tẹ́lẹ̀ rí òun náà ni ó dínkù àti àwọn nǹkan kan míì tó ti dínkù, tí wọ́n sì ṣèlérí wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti rí wípé ohun gbogbo ó padà bọ̀ sípò. Ní ìpínlẹ̀ Niger, ní Minna tó jẹ́ olúlu ìpínlẹ̀ Niger, òun náà ni àwọn ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n ti kóra wọn ní méní méjì wá sí ojú òpópónà láti fi ẹ̀rúnú wọn wọ̀n àti láti dí àwọn ojú òpópónà tó jẹ́ gbòógì ní ìlú náà láti fẹ̀rúnú wọn wọ̀n lórí bí jíjẹ àti mímu bó ṣe wọ́n ní ọ̀wọ́n gógó. Àwọn obìnrin, ọ̀dọ́, àwọn ọkùnrin ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ìfẹ̀rúnúhàn lọ́tùn àti lósì. Ẹ̀wẹ̀, àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n dúró wáńwá ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n wò wọ́n láì ṣe ohunkóhun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà òun náà ni wọ́n dípa ní ìlú Minna náà tó jẹ́ olúlu ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti ń fẹ̀hónú wọn wọ̀n lórí bí àwọn nǹkan jíjẹ bí ó ṣe wọ́n lóní gogoro àti bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dágunlá sí igbe àwọn èèyàn lórílẹ̀-èdè yìí. Kábíyèsí Ọba Adébáyọ̀ Fatọ́ba tó jẹ́ kábíyèsí Alára tìlú Ará èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ìkọ́lé Èkìtì ni ó ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn agbésùmọ̀mí, àwọn alọ́kólóhunkígbe, bí wọ́n ṣe ìkọlù sí àwọn àti akọ́wọ́rìn ọba méjì èyí tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ní ọjọ́ Ajé Monde èyí tó kọjá ní ọjọ́ 29 oṣù kínní ọdún 2024. Òun náà ni Fatọ́ba ṣàlàyé wípé orí kó àwọn yọ nínú ọwọ́ àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n ti ṣe ìkọlù sí kábíyèsí onímọ̀jọ ti Ìmọ̀jọ Ọba Ọlátúndé Olúṣọlá àti kábíyèsí Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì Ọba Babátúndé Ògúnṣàkì. Nígbà tó ń ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan òun náà ló ti ń ṣẹlẹ̀ nínú àwọn àgbègbè wọ̀nyí, eléyìí tí wọ́n sì ti fi tó ìjọba ìpínlẹ̀ ọ̀hún àti ìjọba ìbílẹ̀ Ìkọ́lé Èkìtì létí, tí àwọn sì ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 25 kan tó sì jẹ́ wípé àwọn gangan òun náà ni wọ́n jẹ́ alága fún àwọn ẹgbẹ́ náà, tí ìkan nínú àwọn ọba aládé tí wọ́n pa tó sì jẹ́ igbákejì àwọn láti lè máa mójútó àwọn Fúlàní èyí tó jẹ́ darandaran tí wọ́n ṣe ìkọlù sí àwọn agbègbè tó rọ̀gbà yìí àwọn abúlé wọ̀nyí náà ká. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó ń ṣàlàyé pé ibi tí àwọn ti ń bọ̀ níbi àpèjọ kan òun náà ni àwọn agbésùmọ̀mí náà ya wọ ojú ọ̀nà tí wọ́n sì wá láti wá pa, ṣùgbọ́n tí orí kò òun yọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pariwo wípé àwọn dọ̀fẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn ò dọ̀fẹ́, ṣùgbọ́n àwọn gbìyànjú láti sáré lọ sí ọ̀dọ̀ ibi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó wà ní agbègbè ọ̀hún táwọn ti gbìyànjú àti fi síbẹ̀ tí wọ́n wà kórí ó tó kó àwọn yọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà èyí ni wọ́n ti ń wo ètò ààbò fún àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí wọ́n ti ṣe àṣekágbá tí wọ́n yóò máa sin orílẹ̀-èdè bàbá wọn. Ibẹ̀ ni wọ́n ti kéde wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé àwọn ò ní yé máa kó àwọn tí wọ́n jẹ́ àgùnbánirọ̀ lọ sí àwọn ìpínlẹ̀ èyí tí ètò ààbò kò fẹsẹ̀ múlẹ̀ dáradára mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgùnbánirọ̀ náà ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé ni wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ wọn gbé láàrin ọdún kan eléyìí tí wọ́n sin orílẹ̀-èdè bàbá wọn, tó sì ti mú ìbẹ̀rù bojo bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tí wọ́n bá gbé lọ sí ìpínlẹ̀ tó jìn sí ìlú rẹ̀. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí, ìyẹn Jamila Ibrahim, ló sọ eléyìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí wọ́n yóò gbé láti ṣe ìdáàbòbò fún àwọn àgùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yára kí n dùn púpọ̀ ṣókí báyìí náà ni ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ fún tọ̀sán ní, ṣùgbọ́n ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣeṣe o.
Kí a tó máa lọ, ẹ jẹ́ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Àtíkù ti bẹ̀rẹ̀ sí ní tutọ́ sókè fojú gbà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó ń dàgùn. Fún ìgbà àkọ́kọ́ nínú ọdún 2024, òkùnkùn bírímù bírímù bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ará ìpínlẹ̀ Niger ní ìlú Minna ti kóra wọn lógúnlọ́gàn bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn ní gbangba lójú òpópónà márosẹ̀ lórí bí àwọn ohun jíjẹ bó ṣe wọ́n lóní gègèrè sí i. Ọba tí orí kó yọ nínú làásìgbò èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bí orí ṣe kó yọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní wọn ní máa gbé àwọn tí wọ́n ń sin orílẹ̀-èdè bàbá wọn, ìyún àwọn àgùnbánirọ̀, lọ sí àwọn ìpínlẹ̀ eléyìí tí ètò ààbò kò fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.